Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 10 tí wọ́n yẹ lẹ́ni gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dára jù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ayẹyẹ náà ni yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Morocco. Nínú àtẹ̀jáde tí àjọ CAF fi léde ni wọ́n ti sọ di mímọ̀ pé àgbéyẹ̀wò àwọn agbábọ́ọ̀lù yìí ni ó ti bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún tí a wà yìí wọ oṣù kẹwàá ọdún 2024. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù kan tó jẹ́ aṣọ́lé ló ti wà ní àwọn ìpele mẹ́ta níbi tí wọ́n ti fi orúkọ wọn léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù tí yóò gba àmì ẹ̀yẹ náà ni yóò wáyé láti bí ètò ìdìbò tí àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni yóò máa dìbò fún. Bákan náà ni a ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ẹni tí wọ́n ti fi orúkọ wọn pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Lára àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni a ti rí William Troost-Ekong àti Ademola Lookman. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, Garcia Pimienta, ló ti fi dá agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho lójú wípé yóò máa rí ògo rẹ̀ lò ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà lọ́nà fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Kelechi Iheanacho òun ni ó ti fi ara hàn fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọn kò ṣe àmúlò rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì èyí tí wọ́n gbá sẹ́yìn. Pimienta yìí ló ti wá fi ọwọ́ sọ̀yà ṣe ìlérí fún agbábọ́ọ̀lù náà wípé òun yóò máa lò ó níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn bá láǹfààní láti máa gbá lọ́jọ́ iwájú. Ó sọ di mímọ̀ pé látìgbà tí agbábọ́ọ̀lù yìí ti wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, inú òun dùn wípé agbábọ́ọ̀lù yìí ó ní ohun pàtàkì tí ó fẹ́ wá ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé lẹ́nìí ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol ní ibi ìdíje Spanish La Liga. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig Xavi Simons ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa pàdánù ọ̀pọ̀ ọ̀sẹ̀ lẹ́yìn tí ó ní ìfarapa níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní àárín ọ̀sẹ̀ yìí níbi ìdíje UEFA Champions League. Àwọn ẹni tí wọ́n jẹ́ ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí, ẹni tó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ PSG fún sáà méjì, ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ èyí tí ó ṣeéṣe kó di ọdún tó ń bọ̀ kó tó padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn, wọn ní ọ̀nà tí wọ́n yóò máa gbà ṣe ìtọ́jú agbábọ́ọ̀lù náà ni àwọn yóò ṣe ìpinnu rẹ̀ tí àwọn yóò sì fi léde. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí òun ni ó ti gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Netherlands níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje Euro 2024. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Spain ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn ọkùnrin mẹ́rin tí wọ́n lọ́wọ́ sí ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà èyí tí wọ́n dojú rẹ̀ kọ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Vinicius Junior níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé pé fọ́nrán kan ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti ń rọ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láti tètè dé sí pápá ìṣeré náà kí wọ́n sì lè máa bú ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil yìí Vinicius Junior. Wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n wá kópa níbi èébú ẹlẹ́yàmẹ̀yà náà ni wọn kò rí mú lọ́jọ́ tí à ń wí yìí, ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ ìwádìí wọ́n ní àwọn rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá.
Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, Jose Mourinho, ló ti sọ di mímọ̀ pé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ní kópa níbi ìdíje tó jẹ́ ti UEFA lẹ́yìn tí òun bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce lórílẹ̀‐èdè Turkey. Mourinho ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn tí wọ́n fi káàdì pupa hàn án níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lánàá látàrí bó ṣe ké gbàjarè fún abala gólí wò mí kí n gbà sí ọ. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti gbá góòlù àkọ́kọ́ wọlé kí ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce tó dá ẹyọ kan padà. Wọ́n ní níbi kan ni wọ́n ti ṣe Bright Osayi Samuel ṣe léṣe níbi pápá ìṣeré náà tí ó wáyé lánàá. Eléyìí ló bí Mourinho nú tó fi pè fún abala goléwòmí kí n gbà sí ọ, ṣùgbọ́n kàkà kí wọ́n gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n fún ní káàdì pupa, wọ́n sì rán lọ sí àárín àwọn ènìyàn láti lọ jókòó síbẹ̀ títí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò fi tán. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ló ti sọ di mímọ̀ pé ó ti wù ú báyìí láti má gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan mọ́ tí wọ́n bá ti ń kópa níbi ìdíje UEFA Champions League àbí ìdíje tó bá ní ti àjọ UEFA nínú. Ó sọ eléyìí di mímọ̀ wípé òun máa nífẹ̀ẹ́ sí láti lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọn kò mọ nǹkan kan nípa ti ìdíje UEFA. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti sọ di mímọ̀ wípé ó ti yá jù láti máa gbé àwọn gẹ̀gẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kó gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí pẹ̀lú àmì ayò 4-1. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti gba ìdíje UEFA Champions League gbẹ̀yìn ní ọdún 2015 níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich nígbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé láìpẹ́ yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 4-1. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń gbáradì láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje Spanish La Liga èyí tí yóò máa wáyé lọ́la ní pápá ìṣeré Santiago Bernabeu. Ẹni tí wọ́n ṣe Hansi Flick yìí ló ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn wà lójú ọ̀nà àṣeyọrí, ṣùgbọ́n kí àwọn èèyàn má gbé àwọn gẹ́gẹ́ jù gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣeéṣe kó gba ìdíje UEFA Champions League. Bákan náà ló gbóríyìn fún Raphinha. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀.